Kí tolórí tolórí, mo kí tẹ̀mọ̀sọ́ tẹ̀mọ̀sọ́, mo kí tológun tológun káàkiri gbogbo àgbáńlá ayé, gbogbo àkókò tó bá jẹ́ lọ́dọ̀ tí mo kí yín lórí ètò wa, ètò yín, Ìwúlò Ewé Àtegbò náà ló tún wà lórí afẹ́fẹ́ báyìí o. Ya bàbá mi níṣẹ́, a kì í júbà fàràsì ní kí n tá a bá ṣe lénìí, ìtàn ní bódọ̀là. Ẹ tọ́jú àwọn ọmọ yín. Ẹ mọ tí bàbá tọ̀pọ̀lọpọ̀ wá ṣe fún wa ká tó di bá a ṣe báyìí. Ẹ èèrà òfẹ́ kòkòrò dénú, ọmọ ayé òfẹ́ ká jẹbẹ̀ nínú àwo tangaran. Nígbà tẹ́ẹ̀dá bá ń dòun jẹ lójú oorun, tó jí tó sì ba epo lẹ́nu rẹ̀, tẹ́ ẹ rí pé èèmọ́ ti wọ̀lú. Akọ̀yà lélẹ́yìí o. Èèmọ́ ti ṣe kí ni? Ó ti wọ̀lú. Ó wá fẹ́ dẹ́kun pé ká máa jẹ lójú oorun. Ẹlòmíì ò jí inú orí pa kò jẹun sùn lálẹ́ àná, ojú oorun ní ẹ ti nù gbogbo tí ń jẹ ojú oorun ni. Bóòlù ò ṣe ní máa jẹun lójú oorun mọ́? Tó orí èso bomubomu tó ń wò yìí, wàá já. Tó o bá ti já, wàá tì bọ ẹnu rẹ. Nígbà wàá tì sọ̀rọ̀ pé kò lè wọlé, ó tóbi. Nígbà tí ó bá wọlé mọ́, ọ wàá jọ jáde. Wọ́n gbé jù sínú agbada, fipá di atare kan tó bá yó mọ́ dáadáa, fi sínú agbada kó wá jó. Ẹbu tó o bá jó mélòó náà ní pàdé atare kan àti èso bomubomu kan. Tó o bá ti jó ẹbu yẹn, rọra fi sín gbẹ́rẹ́ káàkiri ọrùn rẹ báyìí, kó sọ kàkàkà. Ẹrù gbẹ́rẹ́ ń bà ẹ́ rí nígbà bá nù ẹ́ tó bá yó gbẹ̀ngbẹ̀ àyà ìlẹ́nu. Èso bomubomu bí ọba yẹyẹ jẹ́ tó ṣàlàyé fún lẹ́ẹ̀kan sí i. Èso bomubomu, ìwọ lọ já fẹ́ni tó bá ń jẹun lójú oorun, tó ti pé gbogbo ìgbà ló máa ń jẹun lójú oorun tiẹ̀. Mú èso bomubomu yìí kó ti bọ ẹnu rẹ. Nígbà tí ò bá lọ mọ́, yọ jáde síta, kó wá gbé sínú ìsáàsù kékeré, mú pàdé atare kan kó fi sí, wọ́n fi náà sí nídìí. Tó bá ti jó tó di lúbúlúbú tó lọ, wọ́n ra mú bíléèdì kó ra fi sí gbẹ́rẹ́ díẹ̀ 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 báyìí sára rẹ̀. Gbogbo ẹ̀tẹ́ ń wò iná ń sí gbẹ́rẹ́, wọn fi bíléèdì sí ni. Ẹ jẹ́ ń já yín sí i, tí ń já yín pátápátá. Tẹ́ ẹ̀ bá fẹ́ mọ̀, wọ́n ń sí gbẹ́rẹ́, àwọn fi bíléèdì sí ni. Abẹ́rẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò tó tẹ́ mọ́sẹ̀ yìí mọ́sẹ̀ yìí, abẹ́rẹ́ náà fi ń sí gbẹ́rẹ́ o. Tó bá sọ kà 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 bẹ́ẹ̀ ti gbé kọ́là sọ́rùn tàbí ọ̀tẹ̀nù, tó bá gọrẹ, tó bá gọrẹ wẹ́ẹ́ bí àṣẹ léèbó, tó bá ti ó jẹ́ lójú oorun mọ́. Ètò ni Ìwúlò Ewé Àtegbò káàkiri gbogbo àgbáńlá ayé. Tajudeen Ajani lórúkọ mi, ẹni ló bá fẹ́ lè fojú ẹlẹ́gbàá fún un. Bẹ́ẹ̀ ni níta bá ṣe lénìí, ìtàn ní bódọ̀là. Bá a wí á kú, bá a wí à ń rọrùn. Èrè tí ẹ̀ wà fún ẹni tó bá ń kọ́ ọ̀yàn lẹ́kọ̀ọ́, ó wà nínú ìwé mímọ́ méjèèjì. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ á yóò rí ìjọba ọ̀run sí. Ẹ fẹ́ máa wò mí, ẹ tún fẹ́ máa gbọ́ mi lórí rédíò tiwa gangan, Ojú Ẹlẹ́gba online radio, tí a ti kọ Tajudeen Ajani. Ẹ ti bọ́ sójú Ẹlẹ́gba online radio ni, ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ti wò ó. Gbogbo ètò wa ló wà ńbẹ̀ pátápátá. Ìròyìn ńkọ́ lọ́lọ́kan òjọ̀kan ètò ni. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tí dúró ti ní sẹ́rù kì í fi bà ní. Àrí ìró àlá láti bàbá ọlá oníbòjì ògo oníbùdó àánú, èyí tí ò bá dúró sábẹ́ rẹ̀ ni kì í yè. Títí dọjọ́ mẹ́jọ, ire báyìí bàǹbà ni.